Change tá wa rí yóò wá yàtọ̀, wá surprise wa, because gbogbo wa jáde in bulk ni. In fact, àtọmọ àtọmọlá kó jáde pé agbọ́dọ̀ dìbò, agbọ́dọ̀ kí everything change, but ìgbà tó wá change wa ní wa lára tó pọ̀ jù. Ẹgẹ́ mi sìn, oníṣẹ́ ọwọ́ ni wá, òṣìṣẹ́ nǹkan tá a rí. Bàbá Ìjẹ̀bú làwọn tá a ìta tẹ́lẹ̀, tí a ìta Bàbá Ìjẹ̀bú tẹ́lẹ̀, kò sẹ́ni tó ta Bàbá Ìjẹ̀bú tẹ́lẹ̀. Bàbá Ìjẹ̀bú làwọn yẹn tí wọ́n fi ń gbéra ń sìn, tí ó dẹ̀ tó yẹ pé adásọ̀tì náà gbogbo ẹ̀. So kí ni ìjọba kan wo nǹkan ṣe sọ̀rọ̀ yìí? Èlùbọ́ ò ṣe rà, gàrí ò ṣe rà, epo pátí ó lágbára jù. Ìlú náà dẹ̀ la wà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ láti lẹ̀ wá. So that but ní tèmi kàn rí sí ni pé ó yẹ kí ìjọba kan tún èrò ara wọn pa lórí set of things nowadays, because ní sinmi sinmi ìdìbò ló tún bọ̀ yìí, 2017 ti ń lọ sí, a tún máa sáré pé 2019 a tún máa gbé election. Ẹgẹ́ mi sọ, ìgbà wo náà fẹ́ ráàyè ti Nàìjíríà gan sí tó máa di next year sí? Kò sí ọ̀rọ̀ ìlú dá ìlú òdà mọ́, ọ̀rọ̀ bá ṣe tún ṣe máa dìbò náà máa tún máa lépa ẹ̀ káàkiri. So kò dáa bí wọ́n ṣe ìyá tá ń fi ìyà jẹ masses tó pọ̀ jù. So tá a bá dẹ̀ ní pé wọ́n gbé ètò owó ìyá síta pé káyé kí mẹ̀kánù rówó yá, irọ́ ni, àwọn ará wọn náà ń yára wọn lówó.
Ọ̀yá anybody
Wọ́n ń dà wọ́n.
Kò sí ọ̀kan lu, ebi ń pa wá. Ẹ wò ọjà lárúkalẹ̀ yẹn, kò sọ́jà. Gbogbo àtàwọn èèyàn òṣìṣẹ́ ò gbowó, wọn ò gbowó, wọn ò wá bá wa rajà. Bàbá ti wá sí ṣọ́ọ̀bù látàárọ̀, bàbá ṣe máa sùn nìyẹn, tó kálukú wa tó padà sílé. Ohun kan gàrí, gbogbo ẹ̀ ló wọ́n, oúnjẹ ti wọ́n, kò sí nǹkan tá a fẹ́ jẹ ní, gbogbo ẹ̀ ló ti wọ́n. Owó school ní gbogbo ẹ̀ gbowó. Nígbà tí òwò ṣọ́ọ̀bù àgbà tí àbá sọ́jà àrówó sọ́wọ́ school, ṣọ́ọ̀bù èèyàn nílò school mọ́ tó jókòó ni. Kó wò wá ṣe láàánú, kó ṣàánú wa, kó wà ní àwọn ìjọ, kó ṣèjọba, kó ṣàánú wa, kó má wo tẹ̀sẹ̀ wa, kó ṣàánú wa nílùú yìí.
We are not living in Nigeria, we are only surviving. That's just a simple thing, simple logic. We are surviving. We are not eating what we want to eat. We are not enjoying the normal basic things of life. No, that's just it. This is an hospital very close to us here. No drug. There's no equipment in the wards. School, secondary school is down there.
Even no doctor.
Some three buildings away from this place. Old building, no single repair made, no books, no teacher. So what do you expect? So I think has gone bad.
Kò sóúnjẹ. Gbogbo àwọn obìnrin wa, wọ́n ti di onínàbì nítorí pé kò sí oúnjẹ tí wọ́n fi bọ́ àwọn ọmọ wọn. Àwa ọkùnrin tá a jẹ́ ọkùnrin, kò sí owó tá a fi tọ́jú ilé. Ó ti sú everybody. Á jẹ́ pé bóyá ká fi take care inú ilé wa. Nǹkan lé, kò rọrùn rárá.